Ta ohun tí Sunday Ìgbòho fi gbowó lọ́wọ́ Fani Káyọ̀dé rèé o. Ohun tí Sunday Ìgbòho fi gbowó lọ́wọ́ Tinubu rèé o. Ohun tí Sunday Ìgbòho fi gbowó rèé o. Ẹ̀rí ti ṣíbì mọ́mù rèé. Ẹ̀rí ti ṣíbì mọ́mù rèé. Mo kí gbogbo àwọn abiyamọ tó dúró ti ọjọ́ ọ̀la Yorùbá. Ayé yín ò ní pinyìnkìn, ẹ ní jọba. Iṣu jọba lóko kò wúlò. Ẹ ní jọba bí àwọn ọ̀tá aláìmọ̀kànmọ̀kàn tí wọ́n mọ nǹkan tó kàn nínú ọ̀rọ̀ ayé wọn. Ẹ ní jọba o. Bàbá kan la jọ sọ̀rọ̀ níjọ́ kan, ó ní ẹni tí inú ayé bá ti ń dùn sí, tí inú Ọlọ́run ń dùn sí, ó ní irú ẹni tó bá ń bá ẹni bẹ́ẹ̀ ṣọ̀tá kò ní lọ síwájú. Ó nítorí pé yóò máa ṣe lásán ni, á dẹ̀ wà lójú kan. Bẹ́ẹ̀ láyé àwọn ọ̀tá yìí ṣe máa rí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti lóun máa gbógun tì yín, Èdùmàrè ọba òkè yóò gbógun ti irú àwọn bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé ibo lẹ fẹ́ gbé gbà, ọba mi òkè yóò tìrú wọn mọ́lé. Àwọn bàbá wa máa ń gbàdúrà kan gbà ẹ lọ, wọ́n ní ẹnikẹ́ni tó bá ti ní kọ́ ọmọ mi ọmọ lọ, kí Èdùmàrè bá wọn sọ di tá ń wọlé. Kò yé wa ń gbà yẹ, ó ṣẹ̀ wá ń yé wa lénìí ni. Ìyẹn ni pé Olódùmarè yóò gba ìmọ́lẹ̀ lọ́wọ́ wọn. Ìyá mi, ìyá dọ́là Rónkẹ́, adára fún yín, ojú òní tì yín. Owó labí Comfort, adára fún yín. Gbogbo yín pátápátá, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Ambassador, bàbá mi ambassador, ẹ bá mi tọ́jú òrèté, ẹ bá mi tọ́jú òrèté aya níran. Ẹ bá mi tọ́jú Dámilọ́lá mi òrèté olórí, ẹ bá mi tọ́jú òrèté aya níran. Ambassador níran níran òní, ẹni bá bínú sí yín á lọ sódò, kò ní padà wálé. Ẹni bá bínú sí yín á lọ sájò, á gbé sájò. Ẹni bá ní pé ìwọ ìjáde yín ó ń bí òun nínú, ilẹ̀ akànlanu agbérú ẹni bẹ́ẹ̀ mi ni. Bó jẹ́ nílẹ̀ ẹni, bó jẹ́ lókè òkun, tó bá ní pé bó ń ṣe rí yín inú ń bí òun, mo ní àárín lọ ní àárín lọ bí òkú rọ́bà. God bless you, sir. Á dára fún yín. Gbogbo ẹ̀yin onílára, onílára yìí tẹ̀síwájú o. Gbogbo ẹ̀yin tó bá ti ń bínú ntọ́lọ́run ọba mi ṣe, gbogbo ẹnikẹ́ni tó bá ti ní kọ́mọlàkejì ó mọ̀ra yé gbé, gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé kí èèyàn wà nínú ìṣòro, inú ìṣòro tẹ̀nìyàn kan bá wà ló dùn ló dùn mọ́ inú yẹ. Dámilọ́lá òrèté, Dámilọ́lá òrèté, aya níran, olórí Dámilọ́lá òrèté, adára fún yín bàbá mi, ẹ kú ìtọ́jú gbogbo wa. Ẹ rí Sunday Ìgbòho wálé, ẹ bẹ̀rẹ̀ sí ń tùtùkùtù. Òun ló jẹ́ kí n wá orí yẹn jáde síta nínú dictionary bàbá wa kí Sunny Adé pé kí lẹ ní Ìgbòho ṣe tẹ́ fi ń sọ̀rọ̀ ẹ̀gàn, kí lẹ ní Ìgbòho ṣe tẹ́ fi ń sọ̀rọ̀ àbòsí? Ṣé ká sọ fún Olódùmarè ní ká sọ fún àwọn onílẹ̀ Yorùbá pé ohun tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho kó ṣẹlẹ̀ sí yín? He has make a sacrifice for the Yorùbás. Ẹni tó ti rí jẹ, tó ti rí mu. Yes, bàbá mi ambassador, orí máa fáwọn ọ̀tá yín pa ni. Ẹni tó ti rí jẹ, tó ti rí mu, tóun náà ń bù fún èèyàn, tó dìde tó lóun fẹ́ jà fún ìran pé ẹ má pa ìran mi mọ́, tí Fúlàní gbógun tì í, tá a ní pé àwọn bàbá yìí, àwọn ọba yìí, wọn ò dá sí ọ̀rọ̀ Yorùbá. Àwọn Yorùbá tẹ́ ẹ jọba lé lórí, Fúlàní ń pa wọ́n lọ́tún, Fúlàní ń pa wọ́n lọ́sì. Ìkà nìyí. Akójú àwọn ọba yìí. Adára fún yín bàbá mi. Ee, ìyá mi gan gbórí wọlé. Dámilọ́lá òrèté, Dámilọ́lá òrèté, aya níran. Tábà ti rẹ́ni re láwùjọ ká kì í, tábà ti rẹ́ni tó ní bíbí ire ká sọ. Ọ̀tọ̀ làwọn adẹ́rìn lọ, tádé wọn ò ní rìn padà wálé mọ́ láéláé. Ìyá mi Dámilọ́lá kò Kò ní bàjẹ́ fún yín. Agbára yìí fòkòtò, ìrì ayé yín ò ní fò yín ru. Ẹni tó make a sacrifice, ẹ jẹ́ bira wa léèrè, ìpínlẹ̀ wo ni wọ́n ti pààyàn ní ilẹ̀ Yorùbá? Ibo náà ti gé ẹ̀mí ọmọ Yorùbá lálejò ní ilẹ̀ Yorùbá? I could remember Brigadier General Kunle Togun. Baba was 76 years. Ní ìgbà kan, òun ló jẹ́ SS director during the Babangida regime. Bàbá yẹn jáde síta pé Fúlàní already invade Yorùbá land with full arm. Kò sẹ́ni tó jáde síta, kò sẹ́ni tó ṣetán láti gba ìran Yorùbá. Nàìjíríà ń gbá màmá Yorùbá lórí tí a lè sọ̀rọ̀. The lot of ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, tó wà ní London, tó wà ní Canada, tó wà káàkiri àgbáyé, tí wọ́n fẹ́ wálé, ṣùgbọ́n tí Nàìjíríà ń lé wọn síta, tá ń fẹ́ kú. Orí bàbá kọ̀mádà ni ó lé nìyẹn ò fẹ́ ní bọ́rọ̀ tá ń fẹ́ á ní, tá ń fẹ́ á ní, ènìyàn ò fẹ́ ní fọ̀rọ̀ tá ń fẹ́ kú. Àbẹ́ ti gbàgbé owó labí ni Dr. Aborode and so on and so on. Ìgbòho jáde síta pé enough is enough, enough is enough. Ẹ jẹ́ agbára wa, a lè máa bábà yìí lọ. Gbogbo ogún àwọn bàbá wa làwọn wọ̀nyí ti gbà lọ́wọ́ wa. Yorùbá dá láàrin kiri káàkiri gbogbo àgbáyé. Àwa gbẹ́jú bá àwọn India ní Old Ondo State. The majority of India in Old Ondo State, tíṣà náà ń ṣe. Ọmọ Yorùbá ti ń padà lọ sí India náà, ló ń fọlẹ̀, ló ń fọ toilet. Ọmọ onílé ọlọ́nà, àwa di gbàǹtú ẹ̀yọ̀ lọ́sàn gangan, torí pé Fúlàní ń fún wa lákùngbẹ. Fúlàní mú kọ́kọ́rọ́ ẹ̀mí wa dání, wọ́n ń yí bó ṣe wù wọ́n. Àwa rí ojúlówó ọmọ kan tó dìde síta pé no, enough is enough. Ẹ̀yin onílara tẹ́ ẹ fẹ́ kàn ṣe, ẹ̀yin tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu yín gan fi wọ̀n wípé àríjẹ ní mọ̀dàrú ni yín. Ẹ̀yin tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu yín fi hàn gan pé bí Nàìjíríà ṣe ń fún ìran Yorùbá gbẹ, inú yín dùn sí. Ẹ wá rí Sunday Igboho gẹ́gẹ́ bí obstacle fún yín. Bẹ́ẹ̀ bá rúure ẹ̀ ní sọ̀ọ́rẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ pọ́n ìran Yorùbá lójú, tẹ́ ẹ̀ fẹ́ kí ìran Yorùbá ó nísinmi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kí àyè ó gba ìran Yorùbá lórí ilẹ̀ wọn. Ókè, ẹ mọ̀ pé bí Ìgbòho ṣe tún padà wálé yẹ iṣẹ́ yá lẹ́fẹ̀ẹ́ ń pariwo, ó ń kó yín lọ sọ́dọ̀ olóṣèlú ni o, ó ń kó yín lọ sọ́dọ̀ olóṣèlú ni. Tí ẹ bá dárúkọ olóṣèlú tó gbowó, tí Sunday Ìgbòho gbowó lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ bí gba ọmọ ẹ ní jèrè kankan nínú wọn. Mí nínú ọmọ yín, ọmọ yín ò ní kú, ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ní jèrè iṣẹ́ ọwọ́ yín, ẹ̀yin lẹ̀ ní rèrè iṣẹ́ ọwọ́ yín jẹ. Àti kiri nípa ẹran jẹ́ o. Àgàrẹ́dì yìí nísìmí, mo fi yẹ pamọ́ fáwọn ọmọ Èkó tí ò mọ nǹkan tó ń pè lágàrẹ́dì, kì í nísìmí. Ohun tẹ́ ò rí, ẹ bẹ̀rẹ̀ sí ń sọ. Kí àwọn bọ́dà wa tó ń bọ̀ láti ìlú òyìnbó, ìwọ ní London ní Canada ní America ní China ní Japan ní Italy ní Germany ní Holland ní Belgium ní, kábàlẹ̀ gùdẹ̀ sí Odùduwà airport tó wà ní Èkó, bóyá aago 11 alẹ́ náà dé, kó mọ̀ ní wọn lára láti gbé mọ́tò máa bọ̀ lórí Èkìtì, lórí Oǹdó, lórí Ọ̀ṣun, kí àlàáfíà kó wà bá àlàáfíà ṣe wà tẹ́lẹ̀. Bàmí ambassador ló wà ń bí báyìí. Tọ́ba ti lè balẹ̀ gùdẹ̀ ní Èkó, wọ́n á tún gbé another flight ní gbé àmìlákùrẹ́. Táwọn fẹ́ kú, ta ló gbàdúrà kó ń lọ́mọ nínú òyìnbó kó wálé kí Fúlàní dẹ̀ pa á? Ẹ mọ̀ pé tó bá ṣe ń pa, bá ṣe ń pa, tí ò sẹ́ni kankan tó sọ̀rọ̀ nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, he give them energy He give them power to dominate Yorùbá. Àwọn èèyàn kan tó dìde tó sọ pé enough is enough. Tàtú ariwo tá a pa, ewì tá a ké, ọ̀rọ̀ tá a sọ tó ń jí àwọn bàbá yẹn létí pé ókè, bí Boko Haram ṣe ń pààyàn, tí Sultan of Sokoto bá máa sọ̀rọ̀, á sọ̀rọ̀ tó máa kí wọn lẹ́yìn ni pé nígbà téèyàn bá dọ́gbọ́n sọ fún ọmọ ẹ̀ pé well done, well done, more, more of it, continue. Àbí ẹ̀gbọ́n tí Sultan Sokoto sọ ni? Abẹ́yìn onílára yìí, ẹ̀gbọ́n ni? Ó ní, "You fight Almighty Allah if you fight Boko Haram." Sultan Sokoto, àwọn ọba títí wọ́n òde sọ̀rọ̀, wọ́n dákẹ́. Àdẹ̀mọ́ iṣẹ́ tí Boko Haram ń ṣe ní ilẹ̀ Yorùbá. Ọmọ ọmọ Fúlàní kan tún jáde síta, òun náà tún sọ̀rọ̀ wípé Boko Haram, Fúlàní herdsmen, they are not Nigeria freedom fighters. Ìyẹn ni pé bí Boko Haram, Fúlàní herdsmen, Miyetti Allah, Mahmuda, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ táwọn support ni, they should continue. Ọ̀rọ̀ yẹn ó ń fún àwọn ọmọ yẹn ní energy to continue láti máa dí pẹ̀lú Yorùbá, láti máa kidnap Yorùbá. Lọ́wọ́ bọ́dọ̀ àwọn owó labí, wọ́n demand fún 50 million. Wọ́n tún sọ pé tí 50 million yẹn bá dín ₦5, wọn ò ní release ẹ̀. Wọ́n gba 50 million, wọ́n pa owó labí. Ọlọ́kadà tó gbówó lọ, wọ́n pa. Ọmọ tó tẹ̀lé ọlọ́kadà lọ, wọ́n pa. What are you saying? Gbogbo bí àwọn bàbá wọn ṣe ń sọ̀rọ̀, ó ń fún wọn ní energy. Abdullahi Adamu, a current senators, former governor of Nasarawa, ó ní Nigeria government must protect herdsmen. Kí ni iṣẹ́ àwọn herdsmen tán fi màálùú jókòó lóko, tán pààyàn bí ẹni pẹran, tán pààyàn bí ẹni pẹran? The dìgbòlugis, they are dìgbòlugis. They are what? A dìgbòlugis. Ọ̀rọ̀ táwọn bàbá wọn sọ, ó ń fún wọn lágbára. Sheikh Gumi wípé don't blame them for commit crime because they have wife and children at home. Yorùbá ni ò lọ́mọlé, ni ò níyàwó lé, torí pé àwọn bàbá títí wọn, wọ́n ń sọ̀rọ̀ agbára, wọ́n ń sọ̀rọ̀ tó máa fún wọn lágbára. One of the Boko Haram jáde síta pé àwọn leader àwọn ló ra AK-47 fún wọn, that they give them bullet and gun. Don't forget, wọ́n mú àwọn kan 114 lóńdó tí gómìnà rẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ tó wà ńbẹ̀ tó dá wọn padà. Wọ́n ya lọ abúlé mẹ́rin ní Ondo State, wọ́n pa dókítọ̀, wọ́n pa ọmọ Yorùbá bẹ́ẹ̀ nípa ẹran, torí pé àwọn bàbá wa dákẹ́. Nígbà tá a pariwo tí ìgbé wa dọ̀dọ̀ àwọn bàbá yẹn, wọ́n wá ní ohun tí àwọn ọmọdé yìí sọ lóòótọ́, tá a bá dákẹ́, wọ́n á pa wá tán. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í sọ pé òkè, Sunday Igboho, jẹ́ ká jọ sọ àsọyé papọ̀ about the security to make Yorùbá land be safe, kóníkálukú kó mọ̀, kóníkálukú kó pé gàrí dídẹ̀. We need a total freedom for the Yorùbá. Ẹ̀yin gbèrè kan wá jáde síta, ẹ wá bẹ̀rẹ̀ sí kẹnu jáde. Ẹ àti rí symptom olóṣèlú. Sunday Igboho kó wa lọ́sọ̀dọ̀ olóṣèlú ní, bàbá Akíntóyè ń kó wa lọ́sọ̀dọ̀ olóṣèlú ní. Owó tẹ́ ẹ gbà ní 2023, ẹ wá dá padà. Àníkẹ́ mú evidence síta láti tó ẹ̀rí mú síta. Ilẹ̀ Yorùbá máa mú gbogbo yín, gbogbo ẹ̀yin. Ìkan nínú yín ló ń wálé lánàá ọjọ́ mẹ́ta, gbogbo àwọn ọ̀rẹ́ òun olóṣèlú náà jọ sọ̀rọ̀ papọ̀, àbí wọ́n àwọn ọ̀rẹ́ olóṣèlú ti sọ pé kó lọ máa fọgbọ́n dà wọ́n rú. Ilẹ̀ Yorùbá máa mú gbogbo yín. Èpè kọ́, èpè kọ́, ilẹ̀ Yorùbá máa mú gbogbo yín.
Tó bí Sunday Igboho ṣe wálé yẹn, ó ń fọ́ yín lórí, ó ń yí wọn lórí, torí pé wo mọ̀dí abájọ. Special announcement, special what? Announcement. Ìgbòho ó ń bọ̀ lẹ́kìtì, Ìgbòho ń bọ̀ ní Ogun State, a sì tún padà lọ sí Ọ̀yọ́, a dẹ̀ máa dé Oǹdó, àbálẹ̀kùdẹ̀ lóńdó. Àkúrẹ́ olóyè mẹ́kùn, ẹ máa múra lẹ̀. Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ alómi sómi méjì ní apè méjèèjì lálà. Àkúrẹ́ o, Àkúrẹ́ tó mú dà sílẹ̀ tí mógun ẹnu pa ní Àkúrẹ́ ò mógun ẹnu pa ní mọ́. Ẹ máa gbàlejò all the kábíyèsí. Àwọn náà ti wá rí wípé ìlú, mo máa ń sọ̀rọ̀ kan, tí ọba bá wọ aṣọ tó gùn wà nínú ààfin ẹ̀, tó ń ṣe kábíyèsí lọ́tún, tó ń ṣe kábíyèsí lọ́sì, ìlú tòrò ni o. Ní ọjọ́ tí ìlú bá ti tú ní iyì ọba lọ. Àwọn ọba ò fẹ́ kí ìlú wọn ó tú. One of obas, ó ní wọ́n sọ pé torí pé Sunday Igboho sọ wípé, "Don't kill my people," they declare him wanted. Ẹ kó wá declare òun náà wanted, torí pé òun náà máa sọ wípé they should stop killing my people again, pé this time around, tẹ́ bá fẹ́ mú, tẹ́ bá ní pé torí pé Sunday Igboho ní ẹ má pa ìran Yorùbá, ibi tó bá ti mú lọ, òun máa tẹ̀lé wọn lọ. Bàbá yẹn pé àwa mẹ́ta la wà ní oníkà lọ wo orí péjì lórí Facebook. Òun ò àìdè, òun ti sọ, òun náà ti sọ fáwọn ọba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá pé if you refuse to follow this man, ilẹ̀ Yorùbá máa parun, torí àwọn wọ̀nyí máa dé pé ohun tó ṣẹlẹ̀ ní Benue yẹn máa kéré nílẹ̀ Yorùbá. Ẹ wá rí wípé àwọn bàbá yẹn dìde, wọ́n gbọ́ igbe wa, orí tún fọ́ yín. Ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀ ń ṣe lára, ẹ ti gbàgbé pé àtọ̀run wá lọ́ba mi òkè ti dirí ẹwà fákùkọ. Ẹ mọ̀ pé àwọn àkàndá èèyàn kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá bínú sí wọn, Ọlọ́run lẹ̀ ń bá jà, Ọlọ́run lẹ̀ ń bínú sí. Kò dẹ̀ sẹ́ni tó bínú sí Ọlọ́run rí tí ń borí Ọlọ́run. Tẹ́ ẹ bá ń bá wọn jà, Ọlọ́run lẹ̀ ń bá jà. Kò sẹ́ni tí ń bọ́ Ọlọ́run jà rí tí ń borí Ọlọ́run. Ẹ̀yin lẹ̀ lójú inú. Tẹ́ bá ti rí àwọn àkàndá ilé Elédùmarè, wọn àṣẹ bínú sí. Ẹ máa kékú ni o. Gbogbo ẹ̀yin ọ̀tá Sunday Igboho, gbogbo ẹ̀yin ọ̀tá Sunday Igboho, ẹ máa kékú ni. Ìlara yẹ ẹ tí ì rí nǹkan kan o, ẹ tí ì rí nǹkan kan o. A ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ìkan náà jáde síta, èyí tá a fi jóyè àwòdì tẹ́lẹ̀ tí ò lè gbẹ́dìyẹ, tó jẹ́ pé wọn ó sọra rẹ̀ di Olúwo of Yorùbá land. Òun ló máa lọ sí Olókun festival, Ọlọ́jọ́ festival, Iyemọja festival, Igbá festival, Ike festival, Irin festival, Atẹ́gùn festival. Ìgbà tẹ́lẹ̀ pé Sunday Igboho jáde síta, òun náà wá. Ìlara ló máa pa yín o. Eré Sunday Igboho lẹ máa sásásásá títí ẹ fi máa kú. Ojú àánú òsì fẹ́yìn òṣèkà ilẹ̀ Yorùbá mọ́. Gbogbo àwọn tí Fúlàní ti pa tó jẹ́ ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ wọn máa, Ọlọ́run á máa béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá kó lọ kó lálàáfíà. Ẹ ṣe dẹ́bìtì ó ní igbe rárá làrá ké wọlẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀tá Sunday Igboho, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Gbogbo ẹ̀yin ọ̀tá òmìnira Yorùbá, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Gbogbo ẹni tó sọ pé wípé ìran Yorùbá ò gbẹdọ̀ lálàáfíà lórí ilẹ̀ bàbá wọn, igbe rárá òun làrá ké wọlẹ̀. Ẹni bá ní ìṣesí Sunday Igboho ń bí òun nínú, igbe rárá ní làrá ké wọlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní July 1st, 2021 máa ṣẹlẹ̀ sí yín, tó ṣẹlẹ̀ nílé Sunday Igboho. Ẹ̀yin tí ẹ lógun nìbàdàn, tẹ́ ẹ̀ ń sọ wípé ẹ lógun lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé orí atẹ́gùn lẹ ti ń fọ́nbù, tẹ́ ẹ lè wálé. Ẹni bá wálé tá a rí la mọ̀ pélé la mọ̀ lẹ́ni tó fẹ́ gba ìran Yorùbá lẹ̀. Ọ̀rọ̀ òṣèlú ló lọ bá Olúgbò sọ nígbà tí làákàyè yìí ti di memory yìí ti kó virus, brain box yìí ti ó ti blow dànù náà. Ẹ̀ fi gbọ́n tọ́mọdé yẹmọ́ sọ bẹ́ẹ̀ pé bàbá Àwọn wọ̀nyí ń pa wá, àwọn bàbá wa sì tún wá, wọ́n sì tún ní pé àwọn fẹ́ wá àjọṣe papọ̀. Kí ló àjọṣe papọ̀ tẹ́ ń bá wọn tó pa àwọn ọmọ yín ṣe? Kí ló yẹ kí Yorùbá ó ní tàà ní? Ẹ rí yẹn gbọ́, àwọn kan sọ pé kò dárúkọ Yorùbá Nation àti ṣe òfìdí ẹ̀ fún yín níbi tó ọmọdé yẹn ti sọ pé Yorùbá Nation, no going back. Àwọn aláìmọ̀kànmọ̀kàn, àwọn tó dúnú wọn ti fọ́, tí làákàyè tí ò sí fún wọn, wọn ní nǹkan míì ju ìlara. Ẹbí wọn léèrè, kí ló ń kan pàtó tí wọ́n ti ṣe fún ìran Yorùbá? Èrè wo ni Yorùbá ti jẹ lára wọn? Bóyá group ni, bóyá individual ọmọ Yorùbá, èrè wo? Ǹjẹ́ Yorùbá jèrè wọn rí? No, no, torí pé wọn ò ní làákàyè, torí pé wọn ò ṣe kí ni, wọn ò ní làákàyè. A lè sọ pé ẹni báyìí, a lè sọ pé ẹni tí ò wúlò nínú ìdílé tó ti jáde, báwo ló ṣe fẹ́ wúlò fún ìlú tó ti jáde? Báwo ló ṣe fẹ́ wúlò fún gbogbo ẹ̀yà ẹ̀? Oní Yorùbá fi sọ wípé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ilé lèyẹn ti kọ́kọ́ máa ń ní orúkọ rere, kó orúkọ rere yẹn kó tó bá jáde láti ilé jáde síta. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, adára níta má dára ńlé ni wọ́n. Ọ̀rọ̀ Sunday Igboho ló máa pa yín o, ṣẹ́ gbọ́ mi? Ẹni Ọlọ́run dá ni, ẹni Ọlọ́run rán ni, and he is ready to deliver the work. Ṣẹ́ gbọ́ mi? Bẹ́ẹ̀ sáré jù bẹ́ẹ̀ lọ, ẹ máa sáré kú ni lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ìlara Sunday Ìgbòho ṣá tẹ̀ ń ṣe yẹn ló máa pa yín. Yorùbá dẹ̀ máa débi tá à ń lọ. Kò ní kẹ́ ẹ mọ́ ṣe títí yín. Àwọn mélòó ni Sunday Ìgbòho gbókùn sí lọ́rùn tó ní ó yá, ó yá, ẹja lọ sọ́dọ̀ olóṣèlú? Níbo lẹ ti ṣèpàdé ọ̀hún? A béèrè lọ́wọ́ yín, ẹni bí Nàìjíríà gọọmẹ̀ntì ṣe wá kọlu ilé ẹ̀ ní 2021, nígbà táwọn DSS sọ wípé, you know the reason that they did not release the Lady K immediately? Lady K ní àwọn DSS sọ fún un pé òun lòun expose wọn. Àbá ìbákan máa sọ pé ẹ̀yin olórí burúkú yìí tẹ̀ bá máa sọ náà nìyẹn pé ó ṣe fraud ni, ó lu jìbìtì ni, bóyá ó ṣe ritual, ó lè jẹ́ pé ó gbé kókè tó fẹ́ máa sá lọ́mọ wọn lọ́wọ́ náà fi wá ka mọ́lé. Ọ̀ọ́ká máa ní pé ọ̀nà gọ́ọ̀mà ló ka mọ́lé tó dẹ̀ pa. The DSS first Lady K, the reason tí wọ́n fi tètè release yẹ pé he exposed them. So ẹ̀yin wá jáde síta, ẹ wá ní kì í ṣe torí Yorùbá Nation. We want to know the reason tí Nigeria government wá ká Sunday Igboho mọ́lé. Ìjà kọ́, but a fẹ́ mọ̀ ìdí. Tẹ́ ẹ bá rí i pé ẹ wá ń bu àṣírí náà, ọ̀rọ̀ tẹ́lẹ̀ mọ̀ tẹ́lẹ̀ ẹ̀fẹ́ sọ, tẹ́ ẹ bá bu àṣírí, ọmọ àlè níyín, ojúlówó ọmọ àlè pọ́nbélé níyín. We want to know. Ẹ̀yin rádaràda, rédèrèdè, ránhunràhun, ọmọ ìrankíran. Ẹni nígbà tí Fẹ́mi Fani Káyọ̀dé wá sílé olóyè Ìgbòho, thank God, kì í ṣe pé òun àti Fani Káyọ̀dé jọ ní private meeting inú sitting room yẹn ni àwọn èèyàn dẹ̀ wà tó yí wọn káàkiri. Ẹ wá ní owó ní Fani Káyọ̀dé wá gbé fún Ìgbòho. Ẹ mú evidence síta. Mo show evidence kan hàn yín lánàá níbí báyìí. Ẹ mú evidence síta, ẹ mú evidence síta. Ìmáàmù yín tó ló máa pè mí lẹ́jọ́, mi ò tí ì rí. Ẹlẹ́rìí wà rẹpẹtẹ.
Tó ní ready pé tó bá tẹ̀ ẹ wò, ẹ mú ẹ̀rí jáde síta. Ohun tí Sunday Ìgbòho fi gbowó lọ́wọ́ Fani Káyọ̀dé rèé o. Ohun tí Sunday Ìgbòho fi gbowó lọ́wọ́ Tinubu rèé o. Ohun tí Sunday Ìgbòho fi gbowó rèé o. Ẹ̀rí ti ṣíbì mọ́mù rèé. Ẹ̀rí ti ṣíbì mọ́mù rèé. Ó rèé, ó di méjì. Ẹ máa bá mi kà á. Ó di mẹ́ta. Ó di mẹ́rin. Ẹ̀rí ṣíbì mọ́mù ní o tó fi ń gbowó. Ó di márùn-ún. Owó màálù, abẹ́rí màálù mọ́lẹ̀ ní Jẹ́bà. Ó di mẹ́fà. Mo ní ìwé kan tí mò ń kọ lọ́wọ́, tó bá rí ní United Nations, wọ́n á fi Yorùbá lẹ̀ wọ́ọ́rọ́wọ́ ní. Ó di mẹ́fà. Owó ilé tó ló ń fẹ́ fi dáṣọ fáwọn èèyàn lọ́rùn, 1 million. Ó di méje. Owó eléyìí, àáfẹ́ lọ sí Senegal, Gabon, ká lọ wíìkì agbára àwọn Fúlàní. Ó di mẹ́jọ. Ẹ̀rí rèé. Ẹ̀yin náà kó ẹ̀rí jáde síta. Ẹ̀rí ti ṣíbi mọ́mú rèé. Tóní dọ́là wà mẹ́ẹ̀ tí mi ò print out o. Tàdé afẹ́ kó lọ kóòtù yẹn ni kó ní wọ́n ń bà wọn lórúkọ jẹ́. Àwọn dọ́là, àwọn onídọ́là tí ó wà lọ́wọ́ Lady K ń bèbà, Lady K ti send ẹ̀ sí mi, èmi ni mi ò tí print out. Ẹ̀rí nìyẹn. Ẹ kó ẹ̀rí síta. Ẹ̀rí receipt tí Sunday Igboho fi gbowó lọ́wọ́ bàbá Tinubu, receipt tó fi gbowó lọ́wọ́ Fẹ́mi Fani Káyọ̀dé, receipt tó fi gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Ẹ̀yin bomb bastard, ọ̀tá, ọ̀tá ìyìn rere, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá, ẹ̀ ní kúre, ẹ̀ ní kúre. Mo mọ̀ pé Sunday Igboho wá sí Ọ̀yọ́ lásán, lu ọjọ́ wá sí Ọ̀yọ́ State, ó dẹ̀ ti gbà gbó gbà gbó. So ẹ fẹ́ kó ní access wálé kẹ́ lè continue nínú ìwà ẹbí yín. Ẹ ti ṣí ilẹ̀ Yorùbá ò sùn, ó létí, ó lójú, ó dẹ̀ ń gbọ́ràn. Ilẹ̀ Yorùbá ò sùn. Ọmọdé yẹn máa ń padà bọ̀ nílé. We will deal with all the enemy of the Yorùbás. Ilẹ̀ Yorùbá máa gba ìtúsílẹ̀. Ilẹ̀ Yorùbá máa gba òmìnira. Ògo Yorùbá yẹn máa padà tàn bí òòrùn, á padà tàn. Àṣebàjẹ́ ni ò ní gbayì. Ẹ̀yin ẹni bí ẹ máa kẹ́kú ni lórí ọ̀rọ̀ Sunday ọmọdé Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ máa kẹ́kú ni lórí ọ̀rọ̀ Májàsọ́lá. Ẹ gbogbo àwọn tó ń tì yín lẹ́yìn, ẹjọ́ máa rìn lọ ní, ẹjọ́ máa rìn lọ ní. Sunday Ìgbòho kàwé, ó kàwé. Ẹ̀yin tẹ́ ẹ kàwé, ẹ lè jáde, ẹ lè jáde nígbà tó ń rìn káàkiri torútorú. Ẹ̀yin tẹ́ kàwé, tẹ́ gba degree, tẹ́ gba professor, tẹ́ gba PhD, tẹ́ gba ADAD, tẹ́ gba CCC, àárí ìran Yorùbá ò jèrè yín. Ẹni tí ò kàwé ní ìran Yorùbá ń jèrè ẹ̀. Mo ní ti máa ń lọ bàbá Èkìtì, ẹjọ́ ìjọ wo ni Sunday Ìgbòho máa wá? Ìjọ wo ni Sunday Ìgbòho máa wá? Ẹjọ́ mi ò fẹ́ travel níjọ́ yẹn. Màá tún kò pé ẹ̀yin bàbá àgbàlagbà yìí olo a iṣẹ́ tí Sunday Ìgbòho ṣe, àwa Yorùbá ò tí mọ àti mọ iye ẹ̀ báyìí. Tí Sunday Ìgbòho bá jáde nígbà tó jáde yẹ, Fúlàní á ti finish gbogbo ilẹ̀ Yorùbá. Kí la lè rí sọ nípa títí yín? Àárín nǹkan kan sọ nípa Sunday Ìgbòho, kí la lè rí sọ? Ẹ ló gbowó $70,000. Ìgbà kan ẹ tún gbé kó ní $70,000, ẹ ní $350,000 ní. Ẹ mú èrè jáde síta, ẹ mú ẹ̀rí jáde. Bàbá yín Wálé Adéníran ló sọ wípé nígbà tí Sunday Ìgbòho wà nínú cell with chain in hand and leg, tán gbé tí Buratai gbé 500 million wá, ó lóun káwọ́ mọ́rí pé ee ṣọ́ọ̀gù ikú. Ó ní Ìgbòho reject ẹ̀ twice, that is 1 billion. Ó ló reject ẹ̀. Ó ní wọ́n tún wá fún ní black check. Àwa ní ẹ̀ ó ní bàbá, ó ní Ọlọ́run ló ní ká gbé jòkó fún bàbá. Ó ní bàbá ti fẹ́ jáde mọ́lẹ̀. Bàbá òun lè sọ pé bàbá ó lè ní bàbá ń jà ní Kútánú, ó lè ní bàbá ń jà. Bàbá 91, bàbá tí ó lọ tó lórí ọ̀fẹ́ àti jalè ní at age of 44 years nígbà tó jẹ́ senators, kò jalè. Ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ nírònú.
Ẹ̀yin tó jẹ́ pé ibi àgbàlẹ̀ ti ń bọ̀, kì í ṣe bí àgbàlẹ̀ ń lọ, torí ẹ̀ lè dàgbà, ẹ̀ lè dàgbà, ẹ̀ lè dàgbà o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kẹ́nu Yorùbá ó kò, ẹ̀yin tẹ́ sọ pé gbogbo ọba lè Yorùbá lẹ máa pa. Ìgbòho ní ẹ mọ́ bu àwọn ọba yẹn mọ́, àti kì wọ́n nílò àwọn bàbá yẹn tí ń ṣe títí wá. Làákàyè yìí ni ò tó. Yorùbá máa ń pàrókò. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ tó járokò. Ọ̀pọ̀lọpọ̀ yín dé London, òun ó dèrè ní. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín dé Amẹ́ríkà, ó dèrè ní. Memory ọmọlúàbí ó ti blow dànù lọ́pọlọ yín. Ẹ̀yin born bastard, ẹ máa kékú ni o, ẹ máa kékú. Tẹ́ ẹ bá kíwọ́ ọmọ yín bọ́ṣọ, ayé yín máa jọba, ó máa pín yín kẹ̀. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń ṣe ní dúdú bí ìran Yorùbá ṣe bó ṣe ń fi orí rọ lójoojúmọ́, àwa tí Nàìjíríà ń nà ní ẹgbà oró lámọ̀bí tó ń bọ̀ sí lára wa. Ẹ máa kékú ni. Àtẹ̀yìn àti Professor Moyo Okediji, ẹ máa kékú ni. Ẹni tó ní kó ẹ má pa ìran mi mọ́, ẹ̀ ń àtàṣe ẹ̀ mọ́ Boko Haram, ẹ̀ mọ́ terrorist. Àtẹni tó ní Boko Haram ẹ kówó wá, tó dẹ́pọ̀ ló máa gbowó ta lọ kó fọ́wọ́n Boko Haram. Ṣé ìkankan náà jọ gbé dání? Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Ẹ dẹ̀ ń retí ìbínú Olódùmarè ni. Ilẹ̀ Yorùbá máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan. Lórí ọ̀rọ̀ Sunday Igboho lẹ máa sọ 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 títí ẹ fi máa kó sẹ́nu tírélà. Lórí ọ̀rọ̀ Sunday Igboho lẹ máa kó, lẹ máa bójá Amẹ́ríkà lọ ẹwà, bójá London lẹwà, lẹ máa fi kó sẹ́nu train tí train máa lọ yín lúbúlúbú. Gbàyẹ lẹ máa mọ̀ pé ìwà ìlara máa ń bayé ènìyàn jẹ́ ni. Ẹ̀yin ọ̀tá, mo rọ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ má dá wọn lóhùn. Àwọn tí ò fẹ́ kí ìran Yorùbá ó lọ́jọ́ ọ̀la ni. Ìgbà tó jẹ́ pé ayé wọn kò mú yes yes, táyé wọn bá mú yes yes, àrí nínú wọn. Yorùbá Nation ló ṣí studio fún wọn. Yorùbá Nation ló sọ wọ́n dẹ̀yìn pàtàkì. Wọ́n fi Yorùbá Nation dá foundation lẹ̀ tán, wọ́n di ọ̀tá, wọ́n di ọ̀tá ìran Yorùbá. Ẹ wá ní kírú àwọn bẹ́ẹ̀ kó lálẹ́, ẹ wá ní kírú àwọn bẹ́ẹ̀ kó lọ́jọ́ ọ̀la. Wọ́n lè lọ́jọ́ ọ̀la. Èrè ìdí tó fi ń ṣe kan, tó fi ń ṣe bí ìgbà tí ajá bá gbé yọ̀ ni. Bí iyọ̀ bá tẹ̀ ti sọ adùn rẹ̀ nù, ó di òbu. Ẹ̀yin ọmọ Yorùbá, ayé yìí ò ní dòbu o. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ bí kò bá ṣe ẹni tó forí títí dídé òpin. Ẹ má jẹ́ oṣù wa o. Oríṣiríṣi nǹkan la máa gbọ́, oríṣiríṣi ìrírí la máa rí, oríṣiríṣi ọ̀rọ̀ náà máa sọ, ṣùgbọ́n ẹ já tẹ̀síwájú. Ògo yẹn ti ń bọ̀, ògo yẹn ń bọ̀. Àwọn tó sọ pé passport yẹ kíní kan kan kò yé wọn ní. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá gbé nǹkan kan síta tí ọ̀tá ò bá mọ̀ díẹ̀, kò lè yé wọn. Ọ̀tá ni wọ́n. Tí wọ́n bá ti rí pé, tí àwọn bàbá Akíntóyè, olóyè Ìgbòho bá ti rí pé àwọn ilé fẹ́ ba wọ́n fẹ́ ba iṣẹ́ wọn jẹ́ ni, tí wọn ò jẹ́ kán rí ọ̀nà àbáyọ mọ́, wọ́n á lọ dẹ́gbẹ́lẹ̀. A mọ àwọn tó ń forúkọ bàbá Akíntóyè ń gbowó tí wọn ò rówó gbà mọ́, tán lọ dẹ́gbẹ́lẹ̀, tán lọ dẹ́gbẹ́lẹ̀. Èmi ò ní dárúkọ wọn, ẹ̀yin fúnra yín lẹ máa mọ̀ wọ́n. Ìṣe wọn, ìwà wọn ló máa júwe irú ènìyàn tó jẹ́. They are not for freedom. They are for destroyer. They want to destroy the Yorubas. Àwa là ní gbà fún wọn. Wọn máa gbàgbádá gẹrẹyẹ gẹrẹyẹ. Wọn á pera wọn ní leader ilẹ̀ Yorùbá. Fúlàní ń pera ẹ̀ ní leader Yorùbá. Mo dẹ̀ pity àwọn tó yìí ń tẹ̀lé lẹ́yìn. Mo pariwo àwọn ọmọ Ìgbómìnà, wọn padà lẹ́yìn ẹ̀. Àwọn tó ń kó yín lọ sọ́dọ̀ olóṣèlú, ẹ rí títí wọ́n sọ. Ẹni tó sọ wípé ẹja fọlẹ̀ Yorùbá mọ́, pé Yorùbá land need sanitation, Yorùbá need sanitation, divine sanitation, kágbálé kágbáta, kágbá wọn wèrè kúrò nínú ilẹ̀ wa, Ká flush wọn out. Ẹ rí yẹ sọ, ẹ má dá wọn lóhùn o. Ẹnikẹ́ni tí ò bá ti gbàgbé orísun ẹ̀, irú wọn ò ní í gbẹ. Ọ̀rọ̀ yẹn lè dàbí àwàdà pé odò tó bá gbàgbé orísun ẹ̀, gbígbẹ ló máa gbẹ. Àwọn ti gbàgbé orísun wọn, torí ẹni bá ti ń ṣiṣẹ́ lòdì sí orísun ẹ̀, ó máa gbẹgbẹ yín ni. Ń tẹ́ ẹ̀rí tẹ̀ ń sọ, ẹ máa gbẹgbẹ yín ni. Ìṣẹ̀dá Sunday Igboho ń dẹ̀ máa jà yín lógún, ó máa jà yín lógún. Mo rọ ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, aláṣeyọrí ni yín, a dẹ̀ máa ṣe láṣeyọrí. Ẹ má dá wọn lóhùn. Sunday Igboho did not go to any politician kankan. We are for Yorùbá nation. Ẹ lọ gbọ́rọ̀ tó ń sọ. But we want to clear this mess tó wà nínú gbogbo forest wa. Ẹ mọ̀ pé ebi náà fẹ́ fi pa wá. Nígbà kan tán ní wọn ò kó tòmátò wá sí ilẹ̀ Yorùbá bí ọdún 2 sẹ́yìn, láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan, wọ́n láwọn lose 10 billion ọ̀sẹ̀ kan lórí tòmátò nìkan àtàtà, 10 billion. Oṣù kan á jẹ́ 40 billion. Ẹ ṣírò ẹ̀ lọ́dún. Ìjẹ́ ni pé àwọn ọ̀tá tó ń pa wá, àwọn ọ̀tá tó ń pa ìran Yorùbá, àwa là ń ró wọn lágbára. 40 billion, àjọ 40 billion là ń dá fáwọn Fúlàní lóṣù lórí ata nìkan ni o, lórí ata nìkan. Èyí tó kù ò sí mẹ́ o. 40 billion, ẹ times 40 billion yẹn times 12, figure tó bá ń jáde síta lórí ata nìkan. Àti sọ màálù tí màálù yẹ rẹ́rẹ́rẹ́rẹ́ ní ọ̀lọ́. That is why they have money to buy gun. Tó dẹ̀ jẹ́ pé inú desert lọ́dọ̀ wọn lọ́hùn-ún, èyí màálù wọn ò rí koríko jẹ́ bẹ̀. Ìkejì, ilẹ̀ wọn, bí wọn ò bá fi fertilizer sí, kò mú ohun ọ̀gbìn tó dára jáde síta. Àwọn àwátàdẹ̀ wà bíbà yìí, àtọ̀runwá lọ́lọ́run ọba mi ti fi fertilizer sílẹ̀ wa. That is why they náà fẹ́ lé wa kó lóko, kán gba ilẹ̀ wa lọ́wọ́ wa, and we must say no. Bí ènìyàn bá ní òmìnira, tó ní àlàáfíà, tó ní ààbò, àrà tó bá wù ló lè dá. Ìgbà táwọn bàbá wa Awólọ́wọ̀ tán ní temporary freedom, ẹ wá wo àrà tán dá. Ká má wá sọ pé ìgbà tá bá ní total freedom, kò yé wọn ni o. Ọlọ́tẹ̀ ni wọn o. Adẹ́tẹ̀ wọn ò lè fún wàrà, ṣùgbọ́n ó lè dá wàrà nù. Ẹ jẹ́ ká máa bọ Iyemọja tán ń bọ kiri, ẹ jẹ́ ká máa bọ ọ̀sà tán ń bọ kiri, ẹ jẹ́ ká máa bọ atẹ́gùn tán ń bọ kiri. They are nothing. Orin tó ń kọ akọ́mọ ìgbà tí ìjàngbara lè dé, ṣé ó dìgbà tá a bá pa Yorùbá kú méjì kan tó mọ̀ pé ìjàngbara ti dé? Bomb bastard. Ẹ máa bínú Sunday Ìgbòho kú ni, torí inú rírun ní petu, inú rírun ní máa petu. Inú Sunday Ìgbòho tẹ̀ ń bí yẹn ló máa pa yín, torí àwọn ìṣẹ̀dálẹ̀ Yorùbá ń tì lẹ́yìn, Olódùmarè dẹ̀ wà lẹ́yìn. So mo rọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, Ìgbòho ń bọ̀ lẹ́kìtì, ó ń bọ̀ lógùn State, ó tún àtún lọ sọ́yọ́. Àwọn bàbá yẹn ló invite pé Sunday Ìgbòho, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, jájọ sọ àsọyé papọ̀, ká mọ tá a máa sọ. A tún ń bọ̀ ní Oǹdó, ṣe gbọ́ mi? A máa dé Ọ̀ṣun lọ́dọ̀ bàbá wa Ọ̀jájá Ògúnlùsì, the Ọ̀ọ̀ni of Yorùbá land. A sì ń padà lọ sọ́dọ̀ bàbá wa, the Aláàfin of Yorùbá land, torí nígbà tá a lọ yẹ bàbá wọn, wọ́n ń ṣiṣẹ́, wọ́n renovate palace bàbá wa. Nígbà tí palace yẹn bá ṣe tán, tẹ́ àyè máa gba gbogbo wa, ká lé ní mílíọ̀nù, palace yẹn máa gbà wá. A sì ń padà lọ́bẹ̀. Orí ìyá wa túbọ̀ máa fọ́ ẹ̀yin ọ̀tá, orí ìyá máa máa fọ́ yín, ẹ̀yin aláṣẹdànù, olè, olè tí pèèyàn ní olè.
Ọ̀dàlẹ̀ tí ń pè nìyàn ní ọ̀dàlẹ̀. Ẹ̀yin oníradàradà, rédèrèdè, rádaràdàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn. Ọ̀dàlẹ̀ ni wọ́n. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí ìyàtọ̀ láàrin wọn, kò sí ìyàtọ̀ láàrin wọn. Wọ́n ń bínú orí ni o, náà fi fẹ́ máa fi fìlà dé dodo. Wíwá tí Sunday Ìgbòho wálé yẹ, ó shock wọn. They did not expect it. Wọ́n dẹ̀ tí ì rí nǹkan kan, wọ́n dẹ̀ máa rí ńlá, ẹ̀rù tó máa bà wọ́n. Wọ́n á mọ̀ pé ẹni tọ́lọ́run bá wà lẹ́yìn ẹ̀, kò ṣòro láti fọwọ́ ta láyà. Á dára fún yín. Ẹ kú iṣẹ́ ìní, yóò dára fún yín o, yóò dára fún yín. Ojú òní tì yín, agbára yìí fòkòtò, ìrẹ́ ayé yín ò ní fò yín rò láṣẹ Olódùmarè. You are blessed.